Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Òtítọ́ ni pé wu iná kì í pàwòdì, àmọ́ ṣá, bíná bá ti ń jó káwòdì ó mọ̀ wọn ara ẹ̀ ní kọ́mọ olóore ó má ṣe bógun ayé lọ. Bẹ́yẹ bá ṣe fò la ó sọ̀kò rẹ̀ kò ní rọ́nú, bónígbà bá ṣe pé gbá lọ́mọ aráyé ó ṣe bá pè mọ̀nàkà. Ẹ̀wẹ̀ ni tẹ́jọ́ bù jẹ́ tí ń fọ ẹnà lédè mébóró ejò ni òótọ́ dénú. Kí ni kẹ́tẹ́kẹ́tẹ́ lára kẹ̀tẹ̀kẹ́tẹ̀? Ẹranko atannifógun mú, ẹranko àgùnfẹsẹ̀ wọ́lẹ̀. Mo ní kí làgùntàn rí jẹ lára èpo èsúrú, èpo tó ṣe pé tí bá ti ń bọ́lẹ̀ ní kákò bíi mèkákò. Ǹjẹ́ ẹ ti gbọ́ báwọn ibì kan ń bẹ lókè ọya táwọn ikọ̀ agbẹ̀mí ò jẹ́ wọn ó rí mú mí? Bí wọ́n ti ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn, tó fi dórí aláboyún ni wọ́n ń mú pa bí ẹran. Gbogbo ìgbà ìwọ fi ń sùn tó o sì ń falala tó o tiẹ̀ màlà. Ọdún 2024 tí wọ́n pẹ̀lú ẹbí ẹ̀ wọ̀ ní rọrùn tí wọn ò dòkú máráyé. Inú húlàhúmọ̀ ń ló jẹ́ fáwọn kan tá a sì jọ wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀bi àwọn ẹni tí ń pani kọ́ o, mẹ́bíjọba wáyájú kalẹ̀ tọ́pọ̀ ẹ̀mí aláìṣẹ̀ ń ṣègbè àbálọ àbábọ̀ nítorí ohun àlùmọ́nì tí ń bẹ lórí ilẹ̀ wọn ni wọ́n ṣe rógo sí tí wọ́n fi ń pa wọ́n bí ẹni pẹran. Ọ̀pọ̀ ló sì ti pàdánù ọkọ níyàwó àti ráwọn èwe tí wọ́n sọdọmọ òrukàn lókè erùpẹ̀. Mẹ́bẹ́ ni Ṣàngó tójú ẹ̀ wọlẹ̀, irú wọn ò ní bá wọn bàbá kò so kò jẹ́ sanrú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ láéláé. Bẹ́ẹ̀ rẹ̀ ni ó débi ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ọ̀hún tí ń ṣẹlẹ̀ ní Benue, Plateau pẹ̀lú Kaduna lọ́wọ́lọ́wọ́. Àánú abiyamọ ó ṣe wọ́n, mo fọlọ́run búra. Ọ̀pọ̀ ọ̀dọ́ ni wọ́n ti pa lápalàyà bí ẹni pajá bògún. Ẹgbọ́n náà sáà níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé kí n má parọ́? Ìjọba tá a ní lẹ́jọ́ jẹ́ lórí ikú gbóná tí ń lọ lókè ọ̀yà ọ̀hún lọ́wọ́lọ́wọ́. Ẹgbọ́n náà sóhun tí wọ́n wá ń sọ fún wa ní pápá àwọn òkà wọn kọ̀ lọ̀rọ̀ sí tí wọ́n ń dà lúrú kọ́. Ẹgbọ́n náà talẹ̀ ni ó kọ́ wọn lásìkò tí wọ́n lọ di pàǹpá bólóyè májàsọ́lá Ìgbòho mọ́lé sóyè á lè bí wọ́n bí wọ́n ṣe náwó mú Nnamdi Kanu. Ìjọba amúnimóògùn sá lórúkọ tí wọ́n ń pè yín, kí ló wá dé? Ó jọ pé ohun tí ń ṣẹlẹ̀ yé eyín o, ó sì yé èèyàn. Ọ̀pọ̀ tó ti kú níbi ìṣẹ̀lẹ̀ nílùú Benue, Plateau pẹ̀lú Kaduna, láwọn tí wọ́n jólé mọ́ wọn lórí nílé tó lé lọ́gọ́rùn-ún 5, ọ̀pọ̀ dúkìá ni wọ́n bàjẹ́ mọ́ wọn lórí. Ọ̀gọ̀rọ̀ ẹ̀mí tí ń bẹ lápá kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Kí níjọba Tinubu gbéṣe fún wọn? Kò sówó òrànwọ́, kò sóúnjẹ fún wọn. Ibi tí wọ́n ń gbé sì ti dèèwọ̀, wọ́n ti lé wọn léré. Ohun tó dá wa lójú ni pójú Ọlọ́run ń wò wọ́n, ojú Ọlọ́run rí gbogbo wa. Ọlọ́run kì í ṣègbè àwọn òṣìkà. Ohun tó dá mi lójú ni ìdájọ́ Ọlọ́run ń bọ̀ ní dẹ̀dẹ̀.
Ìròmì tí ń jó pé bó nílùú rẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tó ró wámúwámú. Ibi tíjọba àwọn bìrìtì kò mọ́ bá wa dé lórílẹ̀‐èdè yìí, ojú gbogbo wa ní òṣè. Níbi tó lè dé, wọ́n ń sọ wá dẹrú lábẹ́ ara wa, inú wa sì ń dùn. Kí ni kéèyàn tó máa gbénú ilé nínú ilé tó kọ́ kó má balẹ̀ àyà torí pé ohun àlùmọ́nì tí wọ́n ló wà ní inú ilé ọ̀hún? Kọ́kàn ẹni tó nílé má balẹ̀, kí wọ́n wá lọ́ọ́ di pàǹpá, kí wọ́n máa pẹnu kúkúrú, kí wọ́n máa pẹnu gígùn nítorí kíni? Gbogbo ìlú tí wọ́n bá ti ń ṣerú èyí, inú Ọlọ́run kì í dùn sí wọn. Gbogbo ìlú àwọn Amẹ́ríkà tí gbogbo wa ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tí wọ́n bá discover nǹkan kan bíbẹ̀, wọ́n lọ sí virgin country kan tí wọ́n kó àwọn èèyàn wọ̀nyí tí wọ́n sì dá wọn lọ́lá, yàtọ̀ sí bí àwa ṣe ń ṣe lórílẹ̀‐èdè tiwa tó ṣe pé ikú lè rí ẹ̀ṣẹ̀ ohun tá a bá ní.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ jẹ́ pakítí mọ́lẹ̀ kẹ́ ẹ dira yín lámùrè kóró wámúwámú. Ìjọba kan ò lè gbè yín níjà, ẹ jẹ́ gbójú lára ohun tí ń jẹ́jọba. Sáwọn tó ṣe pé ká yáwó lókè òkun nìkan lohun tó yá wọn lára ló lè ṣe. Ẹ má ṣe tanra yín jẹ. Kò sì sígbà tí mo ṣèrántí ogun tí ń jà wá lórílẹ̀‐èdè tá a wà yìí tí mi kì í mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Àjànàkú àti dúpẹ́ lọ́wọ́ Olúwa. Olórí ogun ọmọ Yorùbá tí ń bọ̀ kò ní pẹ́ dé. Olóyè Sunday Ìgbòho ṣà májàsọ́lá.
Òsúkè kan ò láwọ̀ ọmọ Yorùbá ṣe mọ́, àti dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wa. Àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá ọ̀rọ̀ àwa tọ́pẹ́. Adúpẹ́ lọ́wọ́ ẹni tọ́lúwa fi ta wá lọ́ọ̀rẹ́ ní tiwa, Olóyè Sunday Ìgbòho Òòṣà Látòòṣà of our time kò ní pẹ́ dé mọ́, kí gbogbo ogun kógun tí ń jọmọ Yorùbá ó bìlà. Ẹ lọ wo gbogbo ibi tí wọ́n ti ń ṣekú pa àwọn ọmọ ènìyàn. Ohun àlùmọ́ọ́nì tí ń bẹ lórí ilẹ̀ wọn kèrémí kọ́. Ó pọ̀ bí yánrìn, bẹ́ẹ̀ ni kò ṣeé kó tán. Lọ́jọ́ tí wọ́n bá pa wọ́n tán ni wọ́n gbọ̀nà kan àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n lọ mọ́ wú gbogbo tí ń jẹ́ tiwọn lóru. Gbogbo bí wọ́n ti ń pa àwọn ènìyàn tí wọ́n ń jí ohun àlùmọ́ọ́nì wọn kó, ẹgbọ́n kí la síwájú yín rí ṣe sí. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti dé tí àwọn ìjọba bẹ́ẹ̀ wọn ò dún pínpín. Ẹni ó gọ̀ ni ò mọ̀ o, tá a bá sọ fẹ́ ni ó gọ̀ yìí ó dìjà. Ẹ gbọ́n ná, ìgbà wo lohun tí ń jẹ́ revolution ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí? Ọjọ́ wo logun ká ṣekú pa láìṣẹ̀ mọ́ tó dópin lórílẹ̀‐èdè tiwa? Ṣèjọba tí ń kó millions of soldiers lọ sí Lekki Gate nígbà EndSARS, ẹwà dúró millions of army tí wọ́n ń kó lọ fáwọn gbọ̀ngàn ìdìbò. Ṣérú wọn ni ò mọ bí wọ́n ṣe lè dẹ́kun àwọn apànìyàn? Ẹ jẹ́ yé tara yín jẹ. Ohun tí ń ṣẹlẹ̀ lókè òkun lọ́wọ́lọ́wọ́, tá a bá níjọba yín ò mọ̀ sí, ṣé kí n má parọ́, irọ́ ló wà ń bẹ̀. Chief of Army Staff, Chief of Naval Staff, Chief of Air Staff, Inspector General of Police, SSS Director, NSDC, NSCDC Boss, Immigration Director pẹ̀lú Custom Director. Kí ló ń tẹ́ ẹ fẹ́ sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ apànìyàn tí ń lọ lókè ọya ọ̀hún lọ́wọ́lọ́wọ́? Àjànàkú, mo fọlọ́run búra, mi ò tí ì rórílẹ̀-èdè tọ́lọ́run kẹ́ pẹ̀lú ohun àlùmọ́nì bíi torílẹ̀-èdè Nàìjà rí. Síbẹ̀síbẹ̀, òsì dìran lógún táwọn adarí wa fi ń jani pẹ̀lú àwọn obìnrin bìnrin àtẹ̀yìntọ̀ tá a tún lọ gbójú òkun lé àṣọ lórí alábọ̀dé ńlá wọn wọ̀nyí tún jẹ́ mẹ́bẹ́ẹ̀ tún rí tẹni tó kó ₦44 billion sínú personal account.
Nàìjíríà ò lè dáa, ẹ má ṣe jẹ́ àtàrà wa jẹ. Tó lórí oko bá ti dé, tọ́lọ́run sì ti pàṣẹ Olóyè Sunday Igbòho ṣá májàsọ́lá gba orílẹ̀-èdè tiwa, ìyẹn Yorùbá Nation, tó ti gbà fún wa àbùṣe màbùṣe. Àwọn bàbá oníkù bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ yìí, irọ́ ni wọ́n ń pa. Wọn ò fẹ́ kí àwa ọ̀dọ́, wọn ò fẹ́ kí adélẹ̀ lérí. Látijọ́ tí wọ́n ti ń sọ pé youth are the leaders of tomorrow, ó ti dẹni mélòó nínú àwọn youth tó délẹ̀ kan ìlérí tàbí tó dépò àṣẹ? Ara wọn tá a ti mọ̀ láti bẹ̀rẹ̀, àwọn náà ni wọ́n ń ṣàdarí wa, tí wọ́n sì ti sì wá darí. Kọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sani mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à.